وإياك نستعين. اهدنا الصراط المستقيم. عليهم ولا الضالين. آمين. Hip hip hip. Alhamdulillah. Ó yẹ jẹ́ ká lọ yẹ ká join wọn. Brother, excuse me. Ìwọ náà lọ join wọn. This is a video just to for the ẹ̀yin náà jẹ́ ká join wọn. Okay.
For this.
Okay.
Wọ́n ṣe ṣe Túndé fíìlì àbí bí ẹni àbí bí kò fẹ́ wọ́n ṣe ìyàwó.
Just the siblings.
Siblings, all siblings.
Everybody say cheese.